Eléri ibú, eléri ibú kọ́ wa nílùú ẹnu rọ́bà gbọ́dọ̀dà nígbà tó bá Ìsìlámù jẹ́ nílẹ̀ Yorùbá, èwo ni bàbá tiẹ̀ tún ṣe nílẹ̀ yìí? Kọ́ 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 nǹkan má ju báyìí lọ pé tí bàbá tèmi tún ṣe ni àbí tèmi náà tún ṣe ni. Èèyàn tún Ìsìlámù ṣe pẹ̀lú àìmọ̀kan. Èèyàn máa Kùránì ká kọ́ lóhun tún Kùránì, ó rí Kùránì ká ọlọ́fẹ́ tún Kùránì sọ̀rọ̀ nù.
Akramakumullah. Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́. A rí pé kò sí àyè fún yín púpọ̀, àmọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tá a bá ti tún nídìí àti kẹ́kọ̀ọ́ kan, a gbọ́dọ̀ wá sọ́dọ̀ ẹ̀yin àgbàlagbà tí ẹ bí wa lọ́mọ. Mo fẹ́ jẹ́ kí Tí bàbá wa àfáàgbà ni bàbá wa Alájí àgbà tí wọ́n sọ níbi wáàsí wọn kan tí wọ́n sọ ní wọ́n rí pé àwọn kọ́ọ̀tì kọ́ọ̀tì ni wọ́n kọ́ọ̀tì wáàsí yìí.
Ó sì fi rẹ̀ náà.
Wáàsí yìí ò lè pín sí ìtàn yìí ò lè pín síbẹ̀. Àmọ́ ẹ̀yin tí ẹ bá àwọn bàbá méjì yìí láyé, a fẹ́ jẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, kẹ́ wá bá wa ntí ẹ̀yin náà bá rí bẹ́ẹ̀, kẹ́ bá wa sọ lérí ayakumullah.
Àbúrò ìsàkà. Ó lóun ní sòun, ó ní ànábì Mùsá, Mùsá lòun.
Alayhi salatu wa salam. Alayhi salatu wa salam.
Ìrẹ́ ẹ̀yin Haruna ní.
Allahu akbar.
Torí a máa ń tó wíwù. Àní Mùsá bá dẹ́kun bá fẹ́ sí. Tí ọ̀bá máa fẹ́, tí ọ̀bá rí ṣe, yóò bínú.
Insha Allah. Insha Allah.
Ó ti tó, ọ fi kún. Harun ó ní sùúrù ẹ̀gbọ́n rẹ̀ ní bẹ́ẹ̀ ti jẹ́ gbọ́n ẹ̀ bẹ́ẹ̀ ti jẹ́ gbọ́n Alhaji Adam, àbúrò rẹ̀, àbúrò mi ní í ṣe.
Insha Allah.
Òun náà jẹ́ mo jẹ́rìí ẹ̀. Ó ní sùúrù ẹ̀gbọ́n rẹ̀ ní bẹ́ẹ̀ ti jẹ́ gbọ́n ẹ̀ bẹ́ẹ̀ ti jẹ́ gbọ́n Alhaji Adam, àbúrò rẹ̀, àbúrò mi ní í ṣe.
Insha Allah.
Òun náà jẹ́ mo jẹ́rìí ẹ̀. Tí kì í bá ṣe sí àwọn èèyàn náà láwàá ṣàdúrà fún kọ́lọ̀ nǹkan dákun àtẹ̀mí ní àtòun ní àtàwọn àfáà mi náà ni gbogbo àwọn tó ń kó bẹ́ẹ̀ tí wọ́n wà lálẹ́ báyìí, Ọlọ́run má fi wá ṣe sábàbí orí ibú fún yín.
Àmín. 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 Ẹ̀ka mi jàmá.
Nítorí ẹni Ọlọ́run bá dá fún ìbàjẹ́, tí ọ̀bá ní ìbàjẹ́ ti kò ní gbádùn.
Insha Allah. Pèpè dáadáa fún
Tí kò ti ṣe máa dàrú ní ọmọ wa.
Insha Allah.
Tó bá jẹ́ ẹ̀yin sọ́jà láti ṣe sọ sínú oúnjẹ òun náà.
Ọ̀rọ̀ yẹn ní sà, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́ sà. Bá ó dà pé ẹ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa.
Gbọ́ dáadáa.
Ayakumullah. Tí a ní ká gbé wá síwájú yín nù sà, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́ sà.
Bisimilahi rahman rahim. Alhamdulilah wa sallallahu ala man la nabiyya ba'da. Allahumma salli wa sallim ala abdik wa rasulik sayyidina Muhammad alladhi arsalahu bil huda wa din al haqq liyudhhirahu ala din kullihi wa kafa billahi shahida, wa ala alihi at-tayyibin wa ashabihi at-tahirin wa tabi tabi'in wa la'immat al-arba'a al-mujahidin wal ulama al-amilin wa muqallidi tilka al-jama'a ila yawmiddin. Mo dúpẹ́ pọ̀ fún alfa wa Miftahudeen Saleh tá a mọ̀ sí mufti àfáwa Atayese Jackman. Mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, wa bihi nasta'inu awnaka ya mu'in. Sheikh Adamu ní gbogbo ní tẹ̀yìn bá fẹ́ ṣe láyé, tó bá fi bẹ̀rẹ̀, alibarika ọba ìlọsíwájú máa báyàn níbi nǹkan náà. Lọ́jọ́ kẹ́mi náà ní wa bihi nasta'in awnaka ya mu'in. Olúwa báwa ṣe ọ̀pọ̀lọpọ̀ kẹ́ tó pọ̀ fún anabi wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìkẹ́ náà má jẹ́ òpin lórí anabi nìkan, jó déré àwọn asahab, jó déré àwọn ará ilé ẹ̀, jó déré àwọn muhajirin, jó déré àwọn ansar, wá jó déré gbogbo àwọn táwọn náà bá rìn lórí ọ̀nà tá anabi gbé kalẹ̀. Ìkẹ́ náà jọ máa lọ bẹ́ẹ̀ tí díjọ́ gbé ní alikiyama. Ọ̀rọ̀ yẹn ò ní gùn púpọ̀, gẹ́gẹ́ bí pé mo gbọ́, Ọlọ́run sì ní kó tún sójú mi inú oríire tọ́lọ̀ ní ká ṣe nìyẹn. Ọ̀rọ̀ náà tó ṣẹlẹ̀ tí àwọn bàbá wa Alhaji àgbà, Ọlọ́run kó sàṣàlékún kẹ́ fún wọn, kó kẹ́ Sheikh Adam náà, kó kẹ́ àwọn tó ṣe àwọn náà lẹ̀ tí wọ́n wí. That was 1980/81, 1980/81, 81 gangan ni. Ní ọjọ́ jimá, àmúra tá a fẹ́ kíjìmá tí Sheikh Adam fẹ́ kíjìmá rẹ̀ mọ́sálásí Markaz ní Sheikh Kamal dé pẹ̀lú mẹ́sìlẹ́sì wọn àti bàbá wa Sáàdù gbogbo wí, bàbá wa Balógun Alánàmú ti jẹ́ ìtakọ̀hún, bàbá wa Sáàdù gbogbo wí, bàbá wa bàbá àta láti sáka bàbá àta àtàwọn ọmọ akéwù tọ́pọ̀. Bàbá tí múra tí wọ́n fẹ́ lọ orí mímbàrí, ah, bí mọ́tò Alájà àgbà ṣe yọ báyìí, ó kọ́ ti kọ́ ọ̀hún. Bí mọ́tò Alájà àgbà ṣe yọ báyìí, bàbá bá da, wọ́n bá jókòó, wọ́n tẹ́ máa dìde lọ, wọ́n bá jókòó díẹ̀ bí ká ní bí ìṣẹ́jú 3 wọn àti fẹ́ kírun. Bàbá jọ wọ mọ́sálásí papọ̀. Nígbà tí àwọn mọ́sálásí ṣe Ádámù mọ̀ pé wọ́n ń bọ̀. Ọlọ́mọsá kẹsẹ́ Adam, ọlọ́mọsá kẹsẹ́ Adam.
Notify sí.
Ee, wàládì nafsi biyadi, mo búra pẹ̀lú Ọlọ́run tẹ́mi mi wà lọ́wọ́ ẹ̀, kẹ̀kẹ́ sí Ádámù ma tọ́ wọn kà wá fújìá mi wọ́n ṣe débẹ̀. Bàbá topic tó bá ti change torí àwọn bàbá wa sọ̀rọ̀ àwọn àyímà Wípé Imam Shafi ọmọ kéwu Maliki ni, àmọ́ tóun ti bẹ́ẹ̀ bó ṣe jọ́ ọmọ kéwu Maliki, wọ́n ní ìyàpẹ́ nu. Abu Hanifa náà àgbàlagbà lòun, wọ́n ní ìyàpẹ́ nu. Ikhtilafu al-a'imma rahma lil umma. Bàbá ntí tọ́pìkì wútúwà àbánu ń ṣe wútúwà náà akíjìmá. Ńgbà bá akíjìmá tó máa bá dìde pé alálejò pàtàkì, àfọ àwọn àgbà Sheikh Muhammadu Kamaludin, wọ́n bá wa sọ̀rọ̀, kó ń kálukú farabalẹ̀. Gbogbo abájókòó àwọn jọ ọmọ kéwú jọ náà, àwa ní as-sanatu rabi'a al-i'dadiyya tá a múra tá a fẹ́ ṣe ṣáádà. Àwa mudiru markaz wọ́n wà ní as-sanatu as-salisa at-tawjihiyya tí wọ́n múra kan fẹ́ ṣe ṣáádà láti jáde. Èyí tí mo béèrè táwọn èèyàn gbanu. Ńgbà tó yá, Sheikh Kamal rahimahullah, gíní white ni wọ́n wọ̀.
Ṣé o kà máa?
White wọ́n dẹ̀ wí láàrin wọn bẹ́ẹ̀ sẹ́ máa ń wí yẹn láàrin ráǹdì yẹn fi tí wọ́n gán wọ́n kà gèrè mẹ́mbà.
Ibi tí ṣé Adam ti sọ.
Ee, wọ́n ní mo fẹ́ kí Alhaji Adamu wa dúró sẹ́gbẹ̀ẹ́ mi bẹ́ẹ̀ sì wí nánu, torí pé nítorí mo fi mo fẹ́ kó dúró sẹ́gbẹ̀ẹ́ mi, ọmọ ìyá kan náà ni wa. Kò kí í ṣe pé alimuslimu akhu muslimu ni mo ń wí o, èyí wọn náà wà ń bẹ́ o, àwọn ọmọ ìyá kan pẹ̀lú Sheikh Adam. Èmi ọmọ kíní òye mi ná bí wọ́n ti sọ nánu. Sheikh Adam bá dúró sẹ́gbẹ̀ẹ́ wọn, Sheikh Adam ògùn mímbàr sẹ́pẹ́ àwọn ti gun mímbàr, Sheikh Adam dúró báyìí síbi ẹgbẹ́ báyìí. Nígbà tí Adam dúró sẹ́gbẹ́ báyìí, Sheikh Kamal sọ̀rọ̀ pé ihdina siratal mustaqima, ní tí wọ́n fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn nu. Wọ́n ní àdúrà, ah, Ọlọ́run náà fẹ́ ká máa ṣàdúrà púpọ̀, ìfẹ́ ká ṣàdúrà lórí ká máa tọrọ pé ihdina siratal mustaqima. Tọ́ wọ́n ní àwọn wa sọ̀rọ̀ tọ́pọ̀ nígbà táwọn afẹ́kọ̀rọ̀ kúgùn. Wọ́n ní tí mo fi ní ká jẹ́ àdámà dúró sẹ́gbẹ̀ẹ́ mi, èmi náà ń dunnú lónìí, mo dàbí anabi Yusuf aleyhi salatu wa salam nígbà tó rí ọmọ ìyá rẹ̀ Bunyamin tó wá wọn agbáṣẹ́ Adamu lọ́wọ́ mú ìpè ní hadha akhi qad manna Allahu alayna. Wọ́n gbọ́ sí Adamu báyìí, kọ́lá fọ́tò rẹ̀ wà nígbà kan ti sọnù ni. Hadha akhi Allahu alayna, wọ́n ní àǹdàkẹ́ bí anabi Yusuf, Sheikh Adamu dàkẹ́ bí Bunyamin nígbà tí inú rẹ̀ dùn tí wọ́n ríra wọn. Tọ́.
Ntí baba Sheikh Kamaldeen sọ ni.
Ee, tí wọ́n sọ nìyẹn 1981. Nígbà tí wọ́n sọ tán, wọ́n ṣàdúà, wọ́n ṣàdúà, wọ́n ṣàdúà. Àwọn ẹlẹ́ ṣe adíyá níwọ̀n bá dáadáa. Kọ́dà adíyá tí wọ́n ṣe jọ́nà, bàbá ní á mo fẹ́ kẹ́ ẹ̀ ká kẹ́ ẹ̀ sọ iye tí ó wà ń bẹ̀ tó ee, torí mo fẹ́ kọ́ dápọ̀ alájì nǹkan kí n kankan ṣe wàhálà bí wọ́n ṣe fi jọ́nà nù. Allahu shahid, Allahu shahid. Wọ́n bá ka owó yẹn tó àwọn Sheikh Kamal, wọ́n tún wá fi owó kan rán alájì bàbá ta pé ńgbà tí àdúrà tí wọ́n ṣe fáwọn náà níbi ìjókòó yẹn náà nù o.
Ṣíṣe Adam. Owó àdúrà náà ni.
Èyí máa yẹ owó yẹn tó bí Sheikh Kamal ṣe wá kí asiri fún wa tó àṣewò asiri ni àwọn akálà asiri fún wa. Wọ́n á ní gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe markaz nínú ọ̀rọ̀ tí wọ́n sọ jọ náà, wọ́n ní ká máa pè àwọn sì máa wá nínú ọ̀rọ̀ tí wọ́n sọ jọ náà. Inú kálukú dùn láfitúkà. Ńgbà tó di bí ijọ́ 10 sí wa tí wọ́n wá.
Bí 10 days.
Ee, àwọn náà wà ní sanarọ́bíà, wọ́n bá kó mọ́ọ̀lù ẹ̀ dé inú ọgbà. Àní gbogbo àwọn sanarọ́bíà wúlá tòjì tánà tòjì ọ̀yà ń lè ṣe Kamal.
Láti bẹ́ẹ̀ ni.
Ee, gbogbo àṣewọ́ mọ́ọ̀lù ẹ̀ nìyẹn, wọ́n kó mọ́ọ̀lù ẹ̀ wá ní ọgbà ni o. Ó di ọ̀dọ̀ ṣe Kamal, àwọn náà jáde wọn lójijì sàǹgbà tí òkìkí ti àwọn náà mà òkìkí ti kàn pé sí Ádámù ti dé, àwọn bá jáde wá pàdé.
Kamal dín náà mà.
Nígbà tí wọ́n jáde wá pàdé wọn, òun ló bí orin ya kamala àzàfọ́dílá àyàkà lọ́wọ́ tààlà. Wọ́n kà gbé orin yẹn lẹ́kàn kó àràjà gba wẹ́yìn báyìí lọ́tà ní ya kamala, wọ́n wẹ́yìn báyìí àzàfọ́dílá àyàkà lọ́wọ́ tààlà, orin yẹn.
Ní táwọn ọmọ kí wọ́n kọ́.
Ee, táwa fi wọ mọ́nsílù àwọn alájà àgbà, gbàtà wọ mọ́nsílù wọn tá a jókòó sàkẹ́ bí àpọ́nlé tí ń bẹ láàrin àwọn afáàsára wọn, wọn ní kí ṣe ara mi náà sọ̀rọ̀.
Bí ṣe Adam ṣe ṣe fáwọn náà.
Ee, wàláì.
Ṣe bẹ́ẹ̀ fún Sheikh Adam.
Wàlẹ́sì wàlẹ́dí nafsi biyadihi.
Ẹ wà ń bẹ̀ ń jọ alákọ̀ọ́, wà ń bẹ̀ ń jọ ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yà kùn lọ.
Wọ́n ní ṣéwù ṣé Adamu wa sọ̀rọ̀ ìpè gbogbo ọ̀rọ̀ awuyewuye tí ń lọ tí ń ṣe gbá alájà àgbà òun ní Haruna, òun ní sùúrù. Bí ẹ ṣe àbí wọn ṣe nínú Haruna ní sùúrù, òun lẹ̀gbọ́n. Musa lọ gba ìwé òfin wa lọ́dọ̀ Ọlọ́run. Kó tó dé, àwọn bàní Israẹli ti ń sin ògèdèǹgbè màlúù lọ́ba bínú, àmọ́ Haruna ní sùúrù. Sẹ́gẹ́tì ìkáyà àwọn ni bóyá wọn gé, àmọ́ gbà tó pé ọ̀rọ̀ ni wọ́n sọ náà, àmọ́ bó ti ṣẹlẹ̀ ní wíwùn, bó ti ṣẹlẹ̀ ní wíwùn, kọ́lọ́nkọ́ bá kẹ́ àwọn méjèèjì. Ọjẹ́ afáàbákí wa ṣe ìlùkọ́ kọ̀sídà.
Ó ṣe Kamal.
Pòfẹ́sọ̀ Bákí lọ́wọ́ akọni mọ́tàláwò náà ní pé ní ja'alna salama, ja'alna salama kama lana sọfà ol agani wa asọkọ laha. Ìbẹ̀rẹ̀ orin yẹn nu ẹ̀kọ́ àbákí pẹ̀lú àmọ́ sàlọ́ fi ka orin náà tí ń ké Ja'alna salama kaman la lana sọfà ul agani wa asqa laha. Bí wọn kọ́ wọn fi ṣe tẹ̀ríbù fún Sheikh Kamal abáfisàdúrà la fi túká tọ́ bí Olúwa kọ́ máa fi àṣẹ kòńgé oríire.
Sheikh Kamal.
Níta gbé ẹ̀bùn kalẹ̀ nígbà tá a rí wá sí láàárọ̀ yìí pé ẹni tó wá máa déètì yẹn, kíláàsì kò láwọn bá Mudiru Markaz wà níjọ́ náà, 1981 ni, 1981 bada Ramadan.
Tí ẹ̀gbọ́n ti jáde lérí kìíní yìí tẹ́lẹ̀.
Ètè kọ́dà nìkan ti sẹ́ndì ẹ̀bùn ká má dà kọ́ ₦10,000.
Àmọ́ ààrẹ ni tọ́lọ̀.
Ààrẹ tó gbà mo ní kọ́ tó bá gbà dájì kó tún gba páàkì Coca-Cola kan, páàkì Fanta kan, àbí iye tó wá ṣe déédéé rẹ̀. Àmọ́ ààrẹ tó gbà bó la ṣe wá ní sọ̀rọ̀ eléyìí nítorí sojú wa nù. Àbá Mudiru Markaz wọ́n wà ní ìparí tàwùjí asanatu asalisa atawujihiya. Àbá Mudiru Markaz wà, àwọn wà ní asanatu rọ́bíà alìdàdíyà, àwọn afẹsẹ̀ sáadà lọ́dún náà. Àmúra ọjọ́ ẹ̀yìn Ramadan 1981 bí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run kó bá kí àwọn bàbá méjèèjì.
Same 1981 náà ni méjèèjì lọ.
Ee, méjèèjì.
Ẹnu interval tó wà ń bẹ̀ náà ní 10 days.
10 days, 10 days.
Ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ yìí, bàbá, sẹ́kọ̀ọ́ ni bàbá Sheikh Kamaldeen wà ń gbà yẹn ni? Torí àwọn yóò fẹ́ máa béèrè, àbí lọ Sheikh Adam ti wá bá wọn?
Ọ̀dà. No, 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 Èkó náà láti lọ bá wọn. Wọn mọ okò àdúgbò yẹn lẹ́kọ̀ọ́ bí àwọn Sheikh Kamaldeen gbélé Èkó náà ni, ibẹ̀ láti lọ bá wọn. Èkó náà làwọn náà wá. Kọ́ra wọn ṣàdúrà fún bàbá sáà gbogbo òwe níjọba pé ah, ó ní làákàyè púpọ̀, wọn ṣàdúrà fún jọ náà.
Torí kọ́ máa jẹ́.
Ọ̀, Èkó ni, Èkó ni, Èkó ni.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Ọlọ́run kó kẹ́ àwọn méjèèjì.
Àmín ya Allah.
Ọlọ́run kó kẹ́ àwọn méjèèjì.
Àmín, àmín.
Àní àlùbáríkà ni wọn. Ẹni tó tó fi tọrọ àlùbáríkà ni wọn. Ẹni tó tó fi tọrọ ọmọ ni wọn. Ìwọ́n tó bá fi wọn tọrọ, tó bá lọ́ọ̀ fẹ́rù ẹ, irú rẹ bí wọ́n ṣe rí náà lọ́wọ́ yẹn lé rẹ̀. Iná ni wọ́n yàn fáwọn fámìlì rẹ̀, ni wọ́n yàn fáwọn followers tẹ́ ń tẹ̀lé ọ káàkiri. Tọrọ dá mi lójú pé ọ̀ màkè tó àwọn báyìí ọ̀ dára hàn ọwọ́ tó jẹ́ mọ́ Kùránì ké.
Tó àwọn bàbá méjì.
Tó àwọn méjèèjì, Olúwa mọ́sà ṣekú ní ìsinmi fún wa.
Àmín ya Allah.
Sheikh Adamu, ọlọ́mọ́sà kẹ́ wọn púpọ̀.
Àmín ya Allah.
Lẹ́ẹ̀mọ́ nínú wàfáàwò wàfáàwò òun lọ́rọ̀ Sheikh Kamali tí wọ́n sọ níbi tíra Lamahatu bil Lawri.
Iyakumullah.
Ẹ́ mo gbé ọ̀rọ̀ ọ̀hún síbẹ̀.
Àti ẹ̀fẹ́ fi ọ̀rọ̀ yẹn challenge àwọn èèyàn.
Ọ̀rọ̀ wo?
Àwọn àfa ọ̀rọ̀ Sheikh Kamaldeen tí ẹ máa ń sọ pé Sheikh Adam sọ sí tíra. Ẹ máa ń ka àwọn ẹni tó bá rí ha. Ẹ fẹ́ fi challenge àwọn èèyàn. Ètò ń bọ̀ lérí ẹ̀.
Ọ̀dà, pẹ̀lú ògùn Ọlọ́run.
Insha Allah.
Sẹ́mi bàbá ń sọ pé ní èèmọ̀ ní Sheikh Kamal ipe torí Ìmáàmù Shafi, Ìmáàmù Ibn Taymiyyah, Ìmáàmù Suyuti, àwọn èèyàn ni wọ́n jiná before 15 years, wọ́n ti dàfa. Olórí burúkú kan gbà tá ń sọ̀rọ̀ oníkìní kọ́lọ̀ gúgù rẹ̀, éèjì wo ni Ìmáàmù Shafi ti dàfa, éèjì wo ni Taymiyyah ti dàfa, éèjì wo ni Suyuti ti dàfa? Kọ́lọ̀ gúgù ẹ̀ sígbà tí wọ́n bí wọn, yóò rí pé fi sínú mubakira ní ìbẹ̀rẹ̀ ọdún, ìbẹ̀rẹ̀ ọdún tí a máa ń pè ìbẹ̀rẹ̀ ọdún. Bàbá ní kò sẹ́ mànú tiwọn, wọn nítorí pé Lárúbáwá ni wọn, wọ́n dàgbà sáà ní Lárúbáwá, wọ́n mú lọ́dọ̀ eléyìí, wọ́n mú lọ́dọ̀ eléyìí, wọ́n mú lọ́dọ̀ eléyìí, wọ́n mú lọ́dọ̀ eléyìí. Àmọ́ Muhammadu Kamaludin huwa àjẹmíyùn, òun ẹ̀sẹ̀ Lárúbáwá, tàrọ́bà aláyàdì Sheikh wáyé àjẹmí sẹ́wù kan afa kan ló tó kọ, kò mú lọ́dọ̀ eléyìí, kò mú lọ́dọ̀ eléyìí. Wa máa dhalik, òun náà sì jáde ságbóma. Wa kana bi dhalika ayatan min ayatillah wa ajubatan min ajibi dari wa karamatan li shaykhi li'annahu awwalu man tabahara wa takharraja fi misli sana. Nabaga Muhammadu Kamaluddin في العلوم العربية حتى أدهش جميع معاصره ورزق الفصاحة في الواس والمحاضرة حتى أعجز من قبله وأتعب من بعده. Ṣẹ́ra mọ̀rọ̀ sọ púpọ̀, ṣẹ́ra mọ̀rọ̀ sọ púpọ̀.
Allahu akbar. Allah.
Wọ́n ní أعجز من قبله, tó bá jẹ́ sí pé bàbá lọ lọ pé أتعب من قبله وأعجز من بعده, kò sẹ́ni kan tí ó tún fẹ́ ní màtí wọn má láyé. Sẹ́mi àjásà gbogbo àwọn afáà tó ti lọ wọ́n ní mà bẹ́ẹ̀ irú nǹkan tí ṣe Kamali sí níbi ìmà àtọ̀làjú àti tó gbédè, kò tí ì sí ẹni tó rírú ẹ̀ sí bóun tó ṣe modernize tiẹ̀. Àmọ́ wà á ti àbá ọ wá fi wàhálà ó fi challenge lẹ̀ fún gbogbo àwọn tó tẹ̀lé lẹ́yìn pé tọ́ ọ̀ya ẹ̀ dààmú ẹ̀yin náà débẹ̀ o.
Man ba'dahu. Àmì dààmú kẹ́kẹ́.
Àjásà man qablahu wà á ti àbá wà baqiya fi asal maidan náwà rubu al-qarni min az-zaman lam yunazi'uhu wahid wala ithnan bal sara masalan yutazza bihi ولم يبقى من معاصره ما لم يتأثر به أو لم يقتبس من أساليبه. Ẹ̀wò kan mẹ́wọ̀ ولم يبقى من معاصره, gbogbo àwọn bàbá ṣe Kamali tí a jọ ṣe àṣírù kan náà, ما لم يتأثر, ṣé ọ̀lápá níbi mẹ́tọ́ àbí ọ̀nà tí ń gbà sí wá sí, ó sì wá wà ń bẹ́ ẹnìkan kan wà á challenge ẹ̀ ní 25 years, rọ́bọ̀ olùkọ́rin, kò sẹ́nì kan abẹ́ni kejì sápẹ́ eléyìí náà tẹ̀tún dàbí rẹ̀ nígbà tí ń ló gbà. Sheikh Adamu ní nsọ́f wal adala. Ẹ̀ wá tún wò bàbá tún wá, bàbá wa dún bẹ́ẹ̀, bàbá ní wàláhù talamis.
Kullu wahidi minhum nihrir fadilun wa adib jama'u bayna as-saqafatayn al-arabiyya wal-injiliziyya wa balagu mustawa al-jami'i ma adami dukhulihi al-jami'a bal iktasaru ala shay'in kamal ad-din inna hadha la shay'un ujab wa man shabba ala shay'in shaba alayhi.
Sheikh Adam.
Ẹ̀wọ̀n kan mẹ́wọ̀n, kò sí kéta, kò sí kéèrò, òdodo ọ̀rọ̀ ẹ̀ sì bá wọn dẹ̀ proof ẹ̀. Ọlọmọsá kẹ́ Sheikh Adam níbi ètí ẹ̀ ṣe fún wa yìí.
Àmín ya Allah. Àmín ya
Nígbẹ̀yìn gbẹ̀yìn, òun náà nìròyìn ti Sheikh Adam, ọmọ alárúbá àròbíyàn kọ́ níta àmọ́ káwọn ó ní al-Ilori wà sawtun lil Qur'ani masmu'un, al-Ilori Ee wà alamu lid-da'wati marfu'un, al-Ilori wà imamun fi tafsiri matbu'un, al-Ilori wà rajulu al-Qur'an al-awwal qalla an yujada mithluhu, al-Ilori lisan al-haqq wa mikyal as-sidq, al-Ilori shaykh ad-du'at la nadhira lahu, al-Ilori bi ru'i ash-shi'r al-arabi wa aqliyat al-adib wa malakatu at-ta'lim wa at-ta'lim indahu malaka.
Ọmọlábàálò.
Èmi wọ́n fi kún pé khitaman inna al-usrata al-adamiyya tayyiba mubaraka wa yakfi an na'rifa min a'yaniha sahib al-ma'ali مدير المركز وإمام المركز وخطيب المركز وشيخ المركز لنرى أنه مع باقي الأسرة بخير خلف لسلف الخير. إن صصجوا إن الأسرة الآدمية طيبة bó ṣe rí nu family ṣe Adamu da mubaraka, wọn lálùbáríkà. Kí ni tuma àlùbáríkà fáàmì fún òun lóore àbí àmà rí lóore náà ni?
Bẹ́ẹ̀ ni sà.
Sẹ́mu dirú nìkan ni.
Sísá àwọn nìkan sà.
Bàbá gba lọ́ọ̀yà Justice Abdallah, ẹ gbàgbé pálá alákọ̀wé ni tó bá bẹ̀rẹ̀ wáàsí, tó bá bẹ̀rẹ̀ tẹ̀síìrì, ẹ gbàgbé pé lọ́ọ̀yà ni. Bẹ́ẹ̀ afáwa Bashir, bẹ́ẹ̀ afáwa Juma, bẹ́ẹ̀ afáwa Yusuf Alarori.
Bẹ́ẹ̀ ni. Bàbá Juma. Yusuf. Bàbá Adnan.
Adnan, bí wọ́n ṣe rí nu ṣe mubaraka kọ́ ni? Ẹ́?
Mubaraka ni.
Afáwa Sufyan, Sufyan Alarori. Inna al-usrata al-adamiyya tayyiba mubaraka wa yakfi an na'rifa min a'yaniha. So àmà a'yanu wọn mudiru al-markaz wa imamu al-markaz wa khatibu al-markaz Maulana Muhammad Habibullah Adam Abdullah al-Ilori. Wallahi alhaku yukol, òdodo lọ́tọ́ ká máa sọ. Olúwa, àlùbáríkà tó fún àwọn bàbá méjèèjì, ọlọ́mọsà fún wa.
Àmín ya Allah.
Oríire táwọn bàbá méjèèjì ṣe, torí àmì ni wọn àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ọjọ́ sí pé àfa kan lọ́kọ̀ lẹ́kọ̀ọ́ ọdún tí a fi kẹ́kọ̀ọ́ tó gbogbo wàhálà táwa ṣe yìí o táà tó wọn, wọ́n sì wá bọ́ ságbó wọn, wọ́n wá lò ó láti 1922 tó àfa wọn ti kú. Wọ́n wá parí And five.
2005.
Ah, ok, ọ̀dà ìgbẹ́ kẹsẹ̀ mà wọ́n náà ṣerú ẹ̀, wọ́n náà lọ darú ẹ̀ wò.
Ní a máa relegate.
Má rẹ̀ gẹ́tì ẹ̀ wò Sheikh Adam náà tó bẹ̀rẹ̀ nígbà tó ń parí kéwú tán yányá 1946, ká ní pé kéwú gbẹ̀yìn ká má kàtọ̀dọ̀ àfẹ́sìn 1930 lè yíwùn àtọ̀dọ̀ afọ àwọn ọmọrù àmọ́tọ̀dọ̀ àti Haúsá pé wọ́n parí kéwú mẹ́ 1946. Ẹ wá wo 1946 Sí 1992, èyí wọn ọ̀pọ̀ àbí ọ̀pọ̀?
Sí 1992. Ọ̀pọ̀.
Àmì kí wọ́n ṣé wọ́n ṣe àwọn méjèèjì, ṣé wọ́n kéwú tó bá ṣe kéwú yìí, bá a fa ìṣe kọ́ wa, bẹ́lẹ̀ ìṣe kọ́ wa, bẹ́lẹ̀ ìṣe kọ́ wa, bẹ́lẹ̀ ìṣe kọ́ wa, bá a ṣe kà kọ́ wa kún kankan tí wọ́n mọ̀.
Àmì ni wọ́n. Inú mọ̀.
Àmì Ọlọ́run ni wọn, alhaku yìí kọ́ wọ́n sì tó fi tọrọ ìtọrọ wo láàfin wọn tọrọ kò sẹ́bọ̀ ńbẹ. Ọlọ́run bó ti ṣe wọ́n yìí, kúdìrà rẹ̀ tọrọ pamọ́ sára àwọn méjèèjì fi ràn wá náà, ẹ bó sí ńbẹ. Alọ́ ọ̀dọ̀ àfa ìmáàmù Kanda lánàá, wọn á rí fọ́tò bàbá wọn tí wọ́n lọ́jọ́ rí afa Tajul Adabi. Bàbá náà kọjọ 100 ọdún kó tó kú. Látún fi ọlá afa Tajul Adabi látún fi tọrọ.
Tọrọ.
Ẹ wá wo Sheikh Adamu náà, Sheikh Adamu bo ni ọkọ bọ̀ ẹ ó dé ìmọ̀lẹ̀ nù tán pé ní awwalu man ajasa isti'mal al-kutubi al-musawwara li-ta'lim wa tawdih, òun là kọ́kọ́ àwọn afọ́gbà tẹ́lẹ̀ tọ́. Ọlọ́run kọ́ kẹ́ bàbá wa nílé adífá.
Àmín.
Torí bàbá wọn wá sí àgbáyé jẹ́ ká mọ̀ ó láfa Tajul Adabi ọ̀rẹ́ ni wọ́n, tí wọ́n bá kú òun bẹ́ẹ̀, ilé wa náà ni wọ́n wá.
Allah akbar.
Kéèyàn mọ̀ sọ pé ní ìmọ̀lá bàbá yẹn. 1996 ni mo gbọ́ ní Maka lọ́dọ̀ ẹnìkan, ó ní Sheikh Tajul Adabi ti sọ pé àfárá mi wọ́n á sí àgbà ń bọ̀.
La ilaha.
Wàláhi wal Qur'an al-azim, wàláhi bi rabbil mushaf, 1996 níjọ́ Friday, ó lọ ó ti sọ yín sọ bẹ́ẹ̀ náà pé wọ́n bọ̀ kì í ṣe àbọ̀ wọn àti àgbáyé nìkan o. Ọ sọ ti bàbá wa Salahudeen náà, bàbá wa Salahudeen, Abdulrahman Salahudeen, bàbá mísánná, ó ní ń bọ̀, ó ní yóò sì ní ma ẹ̀wọ̀n kan kún èdè àwọn ènìyàn wọn èsì èèyàn lásán. Àwọn fún àlùbáríkà wọn tọrọ o, àwọn sì ṣàdúrà fún wọn. Àlùbáríkà wọn tá a fi tọrọ pé bọ́lọ̀ ti ṣe wọ́n yìí, Ọlọ́run máa ṣàṣà wa náà bẹ́ẹ̀.
Àmín ya Allah.
Bọ́lọ̀ ti ṣe wọ́n yìí, Ọlọ́run máa ṣàṣà wa náà bẹ́ẹ̀. Àbá mi ta ṣe tún ní béèrè mi.
Ẹ̀yàkùnlá, ìbéèrè kan ní.
Ok.
Tíra al-Islam fi Nàìjíríà tí Mọ̀lánà Sheikh Adam ṣe.
Naam. Naam.
Ǹjẹ́ a ti rí àfáà kan rí Tó ṣerú tíra wọn, àbí Sheikh Adam náà ni àkọ́kọ́ ẹni tó sọ ìtàn bí Islam ṣe wọ Nàìjíríà?
Kò sí ẹni tó sọ síwájú ẹ̀, torí tí a bá lọ ka mùkọ́dìmọ̀ rẹ̀, ó ní ẹnìkan kan ọkọ ìtàn nípa Islam fi Nàìjíríà. Ntọ́ mú un lọ́ọ́ kàwé nù, ṣé Adamu sọ pé ntọ́ mú mi lọ́ọ́ kọ́ èbó nù, ìrí textbook Lárúbáwá tó sọ nípa bóun Islam ṣe jẹ́ Nàìjíríà. Àwọn tí fódíò tí wọ́n ṣe, àwọn náà sábẹ̀rẹ̀ kínní ọ̀rọ̀ Usman Fodio ni wọ́n sọ àti gbogbo bí tí Usman Fodio lọ. Àmọ́ báwo ni Islam fi Nàìjíríà, èmi là kọ́kọ́ ní òjì rí màrọ́ èfi rí àwọn mọ̀rọ́jù tí mo lè rọ̀já sí tí wọ́n sá kọ̀ọ̀kẹ́ sá ní mọ̀rọ́jù.
Sheikh Adam là kọ́kọ́.
Àkọ́kọ́.
Irú rẹ̀ wáyé rí láti gbà tí
Al-Islam fi Nàìjíríà wa Sheikh Usman bin Fodio Al-Fulani.
Bẹ́ẹ̀ni. Láti gbà tí Sheikh Adam ti tún wá lọ yìí, nígbà tá a ní àwọn làkọ́kọ́, ìjẹ́ lómi ti tún ṣe?
N kò ṣe kárí, torí ti ṣe Adamu nísìn, wọ́n ti fi ṣe inú àwọn project PhD Galandashi, Ambassador Galandashi ọwọ́ àánú project ẹ̀ tó lò. Àwọn yẹn ti lọ rẹpẹtẹ, àwọn yẹn ti lọ rẹpẹtẹ. Kò sí lọ́kàn tánìkan lè pa bọ̀bá lọ dà kọ̀ wọ́n mà bọ̀ ọ̀pá aláró wọn mà.
Wọ́n bá wa pé Sheikh Adam. Ìbéèrè tí èmi fẹ́ béèrè náà nù bàbá, because ọkọ máa ń dàbí ìrújú fún àwọn èèyàn.
Al-Islam fi Nàìjíríà.
Bí Islam ṣe wọ Nàìjíríà.
Bí Islam fi Nàìjíríà, òun náà sì làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ kọ tíra nípa Lamahatu Bilauri fi Mashari Ulama'i Ìlọrin. Olóhùn orí máa rọ́jú kankan, kò sẹ́ni kankan tó kọ àfi Akhbarul Qurun tí a fa Abubakar Amadu bin Abubakar ọmọ àkókòrò tó kọ, àmọ́ àwọn ò rí.
Ọmọ àkókò.
Wọn ní náà lè dá bàbá fi ní wàrúbámà ba'da al-harsi wa dars an yakuna marja'a yuthiqu bihi wa yu'tamadu alayhi. Pé àwọn ò rí.
Ẹ̀yà ọkùnrin ọlọ́njà yín pẹ́.
Torí kò sẹ́ni kankan tó kọ kankan pa gbogbo afa àtàfà alẹ́ yóò bá ẹ mú tíra àwọn ẹni tó kọ kankan pa afa alẹ́ yóò bá síwájú Sheikh Adamu àkọ́ sáàmà kúrọ́ ni. Nígbà tó ń sòótọ́ tẹ́yìn òsì sọ́sà òní sọ àbámu fún. Nígbà tí òun sòótọ́ tẹ́yìn sì fẹ́ máa fi nǹkan bọ́ ẹ fẹ́ máa ṣe ìbò hàmù ọ̀la rẹ̀ sáà tá a máa ní sọ. Nígbà tí mọ̀mọ́ eléyìí sì jáde ẹ́ àṣàkáṣà bí àṣà wọn fẹ́ yan oyè kan, ẹ̀sìn pàmílẹ́rìn wọ́n fẹ́ yan oyè kan lẹ̀ ńlẹ̀ ọba àwọn àyìnbó fẹ́ yan oyè náà. Nígbà tí wọ́n fẹ́ yan wọn lọ sí mítìnì, wọ́n wá ń dàrú, wọ́n ń dàrú. Àbá wọn bá Sùlù ní tẹ́ ẹ bá ń ṣe mùnáfíkì, tẹ́ ẹ bá mẹ́ńtọ́tọ́ sí, sẹ́yìn mẹ́ńtọ́tọ́ sí ni tẹ́yìn ọba mẹ́ńtọ́tọ́ sí, sẹ́yìn mẹ́ńtọ́tọ́ sí. A ti sọ challenges yẹn fáwọn èèyàn. Wọ́n tó bá ní ṣe Adamu òṣìṣẹ́ náà yóò bá bọ̀ wà ní wo ń jẹjọ. Orúkọ Sheikh Adamu ó lè parẹ́ mbẹ́ ni. Markazi Sakọfí, Markazi Shabab, ẹ bàbá wa Adérẹ̀mí, ṣé àwọn yẹn lè parẹ́ mbẹ́? Bọ́ bọ́ sí kírun, ṣé Musa Sòkúlọ́ọ̀lù, ṣé Yunus ẹ̀gbọ́n wọn, ṣó lè parẹ́ mbẹ́ ni? Ẹ àfa bàbá wa Dọ̀hák, ṣó lè parẹ́ ni? Bọ́ dẹ́dẹ́ ọkà wọn lágójú, ọkà àfa Abdulrahman Abdulkadiri, ọkà wọn bọ́ dọ́fà, ọkà wọn. Kéèyàn wá yẹ eléri ibú, eléri ibú kọ́ wa nílùú ẹni rọ́bà gbọ́dọ̀ nígbà tó bá Ìsìlámù jẹ́ nílẹ̀ Yorùbá, èwo ni bàbá tiẹ̀ tún ṣe nílẹ̀ yìí? Kọ́ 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 nǹkan má ju báyìí lọ pé tí bàbá tèmi tún ṣe ni àbí tèmi náà tún ṣe ni. Èèyàn tún Ìsìlámù ṣe pẹ̀lú àìmọ̀kan. Èèyàn máa Kùránì ká kọ́ lóhun tún Kùránì, ó rí Kùránì ká ọlọ́fẹ́ tún Kùránì sọ̀rọ̀ nù.
Ẹ̀yà ọkùnrin ọlọ́njà yín pẹ́ sà.
Yáyà al-markaz wal-mudir wa yáyà al-markaziyun al-mukhlisuna lil-markaz wa furu'uhu al-barara al-awfiya wa athabakum Allah bil-janna. Markaz yóò máa bẹ̀rẹ̀ gbére ni. Wa yáyà al-mudir wa insha Allah mudir wa máa bẹ̀ ni. Gbogbo bí tàdíyà tí ń tilẹ̀ òkú tó èyí tí máa dùn mí pọ́ǹtì kan náà ní àbámi ta kí wọ́n fẹ́ sọ̀rọ̀, kẹ́nìkan fẹ́ sọ̀rọ̀ lè kó wá ní ẹni ò ní sọ̀rọ̀, àbí nígbà tí ẹnìkan sọ̀rọ̀ tó dákọ̀ mi kí wọ́n fẹ́ fèsì kẹ́nìkan ní èmi ṣe sọ̀rọ̀ ó, àbí mọ̀ntìkìyà sọ́bàlà ká ìmù wọ́n fẹ́ di rédíò pé tí wọ́n bá sọ kí wọ́n fèsì lé. Ọ sọ̀rọ̀ sí Sheikh Adamu, ó fẹ́ kémi di adíkàpù kí n dákẹ́. Ọ sọ̀rọ̀ sí Mudiru, ó fẹ́ kémi dákẹ́. Àmínà màkú wọ́n sọ ọbàlà ká ìmù ọ máa kúrọ́ kí n máa sọ pé báyìí ló ti rí. Ìwọ̀n àwì nígbà táwọn sì ní amáwí ma ìbára lọ sọ pé la'natullahi ala al-kadhibin, sẹ́ni wọ́n jẹ́ òkúrọ̀ Ọlọ́run ọ̀sẹ̀ níbi Ọlọ́run ọba. Nígbà tí wọ́n ní yìí ń pọ̀ láfi lo walladhi nafsi biyadi, àbí ẹ̀ńtẹ́ mi wà lọ́wọ́ rẹ̀ Ọlọ́run náà sani kò sí nǹkan kẹtẹ́yà tó ń sára mọ́lẹ́yìn Ọlọ́run. Yáyà al-markaz wal mudir wa yáyà al-markaziyun al-mukhlisuna lil-markaz, gbogbo al-markaziyun tí wọ́n dáa ní o, ìmọ̀ sàdá gbogbo al-markaz o al-mukhlisun tó láfọ̀ ọ̀ma tí ò gbélé dàbẹ̀hùn a òkùnkùn ní kùnkùn ní ọmọ manuel à ń tó gbélé dàbẹ̀hùn ní màmá ṣàdúrà fún ṣé kó tó lè rà burú ṣe ń bẹ̀. Al-mukhlisuna lil-markaz, gbogbo àwọn branches markaz tó dáa tó jẹ́wọ́ tó sì jẹ́ ní ti ń pàdé hùn wa athabakumullahu bil janna. Subhana man la aiba fihi wala khata wa fawqa kulli shay'in alim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.